Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Evans Ogenyi yìí, ó ti fi ipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Kano Pillars látàrí pé ìwé àdéhùn ti tẹnubodò ìyẹn pẹ̀lú ikọ̀ Kano Pillars. Àmọ́ lákòókò sáwà yìí, àwọn alákòóso ikọ̀ Kano Pillars wọ́n ti ń bá olùkọ́ni ìyẹn fún ikọ̀ Rangers International nígbà kan rí, ìyẹn olùkọ́ni Abdulmaikaba, òun ló ń bá sọ̀rọ̀ lọ́wọ́ lákòókò sáwà yìí láti wá jẹ́ olùkọ́ni fún ikọ̀ Kano Pillars. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, mo gbéra pa ó dínú ikọ̀ Enyimba International. Inú ikọ̀ Enyimba International lánàá ọjọ́ Sunday, òun ni má lè gbàgbé fún ikọ̀ Super Eagles nígbà kan ní òun akọ kẹnu ó gbé wọlé sí ìlú Abani, ìlú Abia, Abia Umuahia. Ó gbé wọlé síbi lánàá láti wá bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí alága àgbà ìyẹn fún ikọ̀ Enyimba International. Ó wá rọ́pò eléyìí tó kí bàbá Alex Anyanwu, Felix Anyanwu Agu, òun ló rọ́pò Felix Anyanwu Agu. Ìyẹn òun wá kánú yẹn, ó ti gbé wọlé o, ìyẹn sílùú Abia. Láwọn sáwà yìí, inú ikọ̀ yìí bá ṣe náà láti máa wà àtẹmọ́tàsí wọn Emeka Obioma lẹ́tàgbà sí ara lọ́sẹ̀ tó lọ pé Emeka Obioma ó ti ṣetán láti gbéra pa lọ sínú ikọ̀ Esperance de Tunis lórílẹ̀ Tunisia. Àmọ́ lágbo tá a wà yìí, ọ̀rọ̀ yẹn ò possible mọ́ o. Wọ́n ní kò possible nítorí pé ọ̀rẹ́ ti forí sọ́pọ́n ìyẹn lágbo tá a wà yìí láàrin ikọ̀ Enyimba àti ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ìkẹ́kọ̀ọ́ tó jẹ́ pé Esperance de Tunis ní lágbo tá a wà yìí, tó sì jẹ́ pé àpolówó àkàlà polówó táǹtà náà bá ti wá dé láǹfààní láti máa gbé yín débẹ̀, máa gbé yín tìràbàyè lọ́wọ́ mò ń bọ̀ àwọn báyìí mo fi bọ̀ kú kàlẹ́ ń bẹ̀ wọ́n.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ oge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House lẹ́tí máa lójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi. Èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá ní àbíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ẹ̀ ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Instagram, House of Ziana, 0816568618. House of Ziana, àjà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Wà láfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bá. House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt, Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń.
Ó yẹ kábọ̀ padà sí ẹ̀ka polówó ọjà láti lọ polówó nǹkan méjì lọ́tàn yìí kan ní Àlèyámọ̀yé TV and Radio. Ṣẹ́wádọ̀ ọ̀tá ń bá lọ ìtọ́ elétò pé Chukwuemeka Obioma kò ní da kọ̀mọ́ ikọ̀ Esperance of Tunis mọ́ o, látàrí pé ṣẹ́rí Nwankwo Kanu ètò ẹ pé alága àgbà fún ikọ̀ Enyimba International, òun ló sọ pé ṣẹ́rí owó tí ikọ̀ Esperance de Tunis eléyìí tó kọ́ wá fún ìyẹn Emeka Obioma yẹn, wọ́n náwó yẹn ò tó. Oníṣẹ́ wá rí lákòókò táwa ikọ̀ Enyimba, wọn ò ní fi Emeka Obioma, wọn ò ní fi sílẹ̀ látàrí pé wọ́n fẹ́ máa wá ọ̀rẹ́ kú ọ̀rẹ́ ni wọ́n máa fẹ́ máa wá ọ̀tá kú ọ̀tá. Ó ní sáà tó ń bọ̀, ṣẹ́rí ikọ̀ Enyimba wọ́n fẹ́ lámù láti máa dáàbò bo ìyẹn líìgì tí wọ́n gbà ní sáà tó lọ ni. Àdéhùn ọdún 2 ó sì kù nílẹ̀ ìyẹn fún Emeka Obioma. Emeka Obioma kò ní kó níkọ̀ Enyimba lákòókò wà yìí, àmọ́ tí kò mìíràn bá kó wa tó jowó tí kò Esperance de Tunis eléyìí tí wọ́n kó wa, ó ṣe kí Emeka Obioma kó kó ní ọkọ̀ bọ́ọ̀lù Enyimba International. Láti bẹ̀ pàápàá, ó dínú ìdíje eléyìí tí wọ́n ń gbá ní ìpínlẹ̀ Ògùn tiwantiwa ní Ìkẹ́nnẹ́. Ìkẹ́nnẹ́ ni wọ́n ti láǹfà láti máa gba ìdíje tí wọ́n ń pè ní Value Jet Cup. Value Jet Cup eléyìí tó yẹ pé pre-season tournament ni wọ́n ń gbá ní pápá ìṣeré Remo Star Stadium, ìyẹn nílùú Ìkẹ́nnẹ́ ni wọ́n máa ti wá kéde Ẹ mọ̀ pé láyà àjẹta àgbẹ̀rẹ̀ wa débẹ̀ ìpè àwọn alákòóso fún ikọ̀ Valojet yìí, ìyẹn ìdíje Valojet, wọ́n ti kéde ikọ̀ mẹ́ta eléyìí tí wọ́n láǹfààní láti máa kópa nínú ìdíje Valojet tournament yìí ó, tó sì jẹ́ pé ikọ̀ mẹ́jọ ló máa láǹfààní láti máa kópa. Àmọ́ lákòókò tẹ́ wà yìí, wọ́n ti kéde ikọ̀ mi o, ikọ̀ mìíràn wọ́n ti kéde ẹ̀, ó ti wá di mẹ́rin lákòókò tẹ́ wà yìí. Ikọ̀ wo ni wọ́n kéde? Wọ́n kéde ikọ̀ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́, wọ́n kéde Rivers United, wọ́n sì kéde Kwara United, wọ́n máa láǹfààní máa kéde Sporting Lagos. Sporting Lagos tó yẹ pé wọ́n ṣe pé gédé wá ní lígà àpótí Nàìjíríà lákòókò tá wà yìí, wọ́n ti kéde Sporting Lagos ìwé. Ó ti wá di pé ó kú ikọ̀ mẹ́rin dondo láti bá darapọ̀ mọ́ ikọ̀ mẹ́rin tó ti wà lákòókò tá wà yìí, tó sì jẹ́ pé wọ́n máa lábàá máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ọjọ́ 4 nínú oṣù kẹjọ ni wọ́n máa bẹ̀rẹ̀, ìyẹn nílùú Kẹ̀nẹ́. Láti bẹ̀ pàápàá, ọ̀dọ̀ Austin Jay-Jay Okocha ni wọ́n lábàá máa balẹ̀ sí lánàá. Wọ́n bẹ̀rẹ̀ lọ́mọlẹ́gbàgbé fún ikọ̀ àgbọ̀jẹ̀ ìyẹn tó rí Brazil nígbà kọ́rin ní, ìyẹn Roberto Carlos. Wọ́n máa bí léèrè lánàá, wọ́n ní Roberto Carlos, ẹ̀mú kan yẹn láàrin agbábọ́ọ̀lù tó yẹ pé wọ́n ti gbá bọ́ọ̀lù nílé òkè òkun, wọ́n ti gbá rí dáadáa ní, ó sì jẹ́ pé ọmọlẹ̀ adúláwọ̀ ni wọ́n. Wọ́n mọ̀ láǹfààní láti dá orúkọ wọn. Wọ́n ní George Oppong Weah, Samuel Eto'o Fils, Yaya Toure, Didier Drogba àti Okocha, ẹ̀mú kan láàrin wọn ni. Lọ́gán báyìí ni Roberto Carlos sọ pé oníṣẹ́ rí Austin Jay-Jay Okocha yẹn lòun lòun mú o. Ó ní Austin Jay-Jay Okocha, ó ní ìṣọ́gbọ́bọ̀lù Austin Jay-Jay Okocha, ó fọwọ́ jọ ìyẹn agbábọ́ọ̀lù lórílẹ̀ Brazil ni. Ó nígbà tó ń kọ́kọ́ rí Austin Jay-Jay Okocha, ó rò pé ṣé kò ń ṣe ọmọ ọkọ Brazil ni, ọmọ ààrẹ Nàìjíríà ni Okocha. Ó ní ìṣọ́gbọ́bọ̀lù Austin Jay-Jay Okocha yẹn, ó ní dàbí ọmọ Brazil ni. Ó ní nítorí pé tó wá fẹ́ kojú Nàìjíríà àbí ikọ̀ tó Okocha bá ń kojú, tó bá ń ṣojú fún, ó ní ẹ̀rù máa bà ẹ́ ni o, wípé Okocha kò sí nǹkan tẹ́lẹ̀ bọ́ọ̀lù dá lára. Ó ní Austin Jay-Jay Okocha òun lòun mú o. Ó ní àlòjù ọ̀nà ọmọ orílẹ̀ Nàìjíríà yẹn, ó ní fi wọ́n gbọ́ bọ́ọ̀lù ó fi jọ ọmọ orílẹ̀ Brazil ni. Ó ní ṣe wá rí nígbà tí ikọ̀ Super Eagles, nígbà tí wọ́n kojú ara wọn ní inú díje Atlanta Olympic Games, ìyẹn ní ìpele tó kọjú àṣekáwá semi final, Okocha àti Carlos wọn kojú ara wọn. Àmọ́ ní group stage, ní sọ̀rí sọ̀rí, Brazil náà Nàìjíríà. Àmọ́ nígbà yẹn, under 23 tí wọ́n pè ní Dream Eagles, wọ́n láǹfààní láti ná ikọ̀ gbàgbọ́ orílẹ̀ Brazil pẹ̀lú àmì ayò 4-3, ìyẹn ní ìpele tó kọjú àgbà semi final. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti ibi ọ̀dọ̀ Super Falcons, mo láǹfààní láti máa balẹ̀ sí Super Falcons. Ẹ wọ́n pé wọ́n ń kópa lọ́wọ́lọ́wọ́ inú díje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn lórílẹ̀ Australia àti New Zealand láàkó sáwà yìí. Láyà tàná, wọ́n ti balẹ̀ ìyẹn sínú Brisbane lórílẹ̀ Australia. Wọ́n ti balẹ̀ síbẹ̀ láyà tàná, alẹ́ náà ló balẹ̀ síbẹ̀ o. Wọ́n sì láǹfààní láti máa ṣe ìgbáradì ìyẹn nílùú Brisbane. Ó sì jẹ́ pé láyà ọjọ́ 3 òun ní wọn láǹfààní máa kojú orílẹ̀-èdè Australia ní o, ìyẹn nílùú Brisbane. Máa kojú ara wọn déédéé aago 11 máa kojú orílẹ̀-èdè Australia. Wọ́n níṣẹ́ lákòóso wà yìí, ọ̀wọ́n ti dúró tán. Kódà lánàá, Rasheed Alimatu Ayinde ó máa sọ̀rọ̀ bóde o. Ó náà kí àwọn akẹgbẹ́ òun kọ Super Falcons látàrí iṣẹ́ tí wọ́n ṣe nígbà tó kọjú lè Canada. Ó náà kí wọ́n dáadáa, wọn kú ọmọ ṣe. Ó ní ẹ gbìyànjú o. Àmọ́ Alimatu Ayinde tí ó láǹfààní láti máa kópa ìyẹn kojú lè Canada, ó ní ẹ̀wọ̀, òun ti dé Australia, ẹ̀kú ẹ̀ dáná. Ó ní òun ti dé o, òun máa láǹfààní láti kojú yín ìyẹn láyà ọ̀tún láyàjọ́ 4, ìyẹn lórílẹ̀‐èdè Australia nílùú Brisbane. Láwọn tó wáyé orílẹ̀ òkè kún láǹfààní máa balẹ̀ sí orílẹ̀-èdè Turkey. Orílẹ̀-èdè Turkey ó mú balẹ̀ sí o. Wilfred Zaha lẹ́yìn òrẹ́yìn, Wilfred Zaha gborí wọlé sórílẹ̀-èdè Turkey lánàá inú Galatasaray. Ẹ wọ́n pé adéwọn lọ́fẹ̀dẹ̀ òun ni Wilfred Zaha wà pẹ̀lú ikọ̀ Crystal Palace. Àmọ́ láago tá wà yìí, ó ti gbórí wọlé o wá sínú Galatasaray. Àdéhùn ọdún 3 yóò tọ́bọ̀ lẹ́ni òde ní, yóò sì máa láǹfààní láti máa ṣe medical, ètò àyẹ̀wò ìlera. Lánàá náà òun ni Galatasaray ni wọ́n kéde Mauro Icardi, epo ti gbórí wọlé wá sínú Galatasaray. Àpòrí sáà tó lọ, àdéhùn aláyàlọ́ lólò láti inú ikọ̀ PSG. Àmọ́ ikọ̀ Galatasaray wọ́n sọ €10 million ìyẹn fún ikọ̀ PSG láti gbé ìyẹn Mauro Icardi láti gbé wọlé tán. Orílẹ̀ Germany mo láǹfààní máa balẹ̀ sí Germany. Sẹ́rí Marcel Sabitzer tọ́kẹ́ ní sáà tó lọ inú ikọ̀ máa ló ti lo àdéhùn aláyàlò. Ikọ̀ Borussia Dortmund wọ́n ti ń bá ikọ̀ Bayern Munich, wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ wípé Marcel Sabitzer àfẹ́gbé wọlé. Kódà owó tí ikọ̀ Bayern Munich wọ́n gbé Marcel Sabitzer lórí €19 million, òun náà gbé Marcel Sabitzer lọ́gbé lórí. Ikọ̀ Borussia.
Dortmund wọ́n ti fẹ́ gbé wọlé láti bẹ̀ pápápá inú ikọ̀ Bayern Munich. Leon Goretzka ó ní, "Ẹ wò ó, mi ò ní kó ikọ̀ Bayern Munich o, ibi tí máa tẹ̀síwájú délé yìí." Ó náà wọ́n nífẹ̀ẹ́ sí ikọ̀ Bayern Munich. Ó ní iṣẹ́ àgbègbè tí ikọ̀ Bayern Munich ti wà ya gbé Munich yẹn, ó náà wọ́n nífẹ̀ẹ́ sí, ọmọ náà sì láǹfààní láti máa nífẹ̀ẹ́ sí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, inú ikọ̀ PSG, gẹ́gẹ́ bó ṣe ń tẹ̀mí lọ́wọ́ ní yàjóyàjó, wọ́n ní Marcel Sabitzer ó ti gbé wọlé sínú ikọ̀ Borussia Dortmund láti inú ikọ̀ Bayern Munich. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ PSG, Saudi Arabia, ikọ̀ Al Hilal wọ́n máa kó ọkọ̀ wọn lánàá, ìyẹn fún ikọ̀ PSG lórí ìtani, lórí Kylian Mbappe, Kylian Akínkúnmi Mbappe, ọ̀kan dọ̀nà ọ̀kan làábí tó jẹ́ pé ó ti di ọ̀ràn sí ikọ̀ PSG lọ́hùn lákòókò tá a wà yìí. Ẹ mọ̀ pé ikọ̀ PSG wọ́n ní sẹ́ni Kylian Mbappe yẹn, tóun ò bá tà wọn ní fílẹ̀ ní àdéhùn ọlọ́fẹ̀dẹ́ yẹn ní sáà tó ń bọ̀, àfi kí wọ́n ta Kylian Mbappe. Wọ́n ní ṣẹ́wárí ikọ̀ Al Hilal, wọ́n ti ní ikọ̀ PSG ẹ̀ ọ́ ti pe nọ́mbà ikọ̀ PSG, PSG dá wọn lóhùn. Wọ́n nílò lẹ́fẹ̀ẹ́ kó ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ wa kábàjọ negotiate yẹn lórí Kylian Mbappe. Wọ́n ní sẹ́rí owó tí wọ́n fẹ́ láti Kylian Mbappe, àá máa sọ lórí Kylian Mbappe, àmọ́ a máa fún Kylian Mbappe ní €200 million, €200 million lọ́mọ máa fún ìyẹn lọ́sẹ̀ẹ̀sẹ̀, ìyẹn lọ́dún lọ́dún. Àdéhùn ọdún 2 òun ní Kylian Mbappe láfẹ́ kó tó pẹ̀ pẹ̀lú kọ́kọ́ Al Hilal, tó sì jẹ́ pé owó yẹn máa lé ní £173.2 million ìyẹn lọ́dọọdún. Wọ́n ránṣẹ́ yóò máa wà nínú clause Kylian Mbappe pé lẹ́yìn ọdún 2 yẹn, ọdún kan ní ó lò ní ikọ̀ Al Hilal, àmọ́ òun fi sínú clause ẹ̀ pé ó lè darapọ̀ mọ́ ikọ̀ Madrid ìyẹn ní sáà tó ń bọ̀, ìyẹn ní àdéhùn ọlọ́fẹ̀dé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó ní ikọ̀ Barcelona o. Ikọ̀ Barcelona àti ikọ̀ FC Porto wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ láti gbé agbára ní gbogbo fún ikọ̀ bọ́ọ̀lù Barcelona láti gbé wọlé, Nico Gonzalez. Wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní wọ́n ti gbà síra wọn lẹ́nu. Wọ́n ní nǹkan tó kọ̀ kù ni pé buyback clause ikọ̀ Barcelona fẹ́ fi sórí Nico Gonzalez láti jẹ́ pé tí ikọ̀ FC Porto tí wọ́n fẹ́ ta Gonzalez lọ́jọ́ iwájú, ikọ̀ Barcelona máa lọ́kọ́ láǹfààní láti máa rà á ìyẹn lọ́wọ́ ikọ̀ FC Porto. Láti ibẹ̀, ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì, mú láǹfààní máa borí bọ̀ nínú kọ́bọ̀lù Newcastle United. Ikọ̀ Newcastle United, kí ló dé? Wọ́n ti gbé agbáwọ̀ wájú kan wọlé inú ikọ̀ Leicester City, Harvey Barnes. Harvey Barnes, wọ́n ti gbé wọlé pẹ̀lú tó lé ní £38 million. Wọ́n fi gbé wọlé o. Àdéhùn ọdún 5 ló tó bọ̀ pẹ̀lú ikọ̀ Newcastle United, tó sì jẹ́ pé Alex St Maximin òun náà fẹ́ gbé wọlé wá sínú Al Hilal lórílẹ̀ Saudi Arabia pẹ̀lú owó tó lé ní £38 to £40 million ní ikọ̀ àlè ikọ̀ Newcastle fẹ́ fi ta Alex St Maximin ìyẹn fún ikọ̀ yẹn láti orílẹ̀ Saudi Arabia. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó dínú ikọ̀ Fulham. Olùkọ́ni fún ikọ̀ Fulham, ìyẹn olùkọ́ni Marco Silva, lánàá, €40 million, €40 million tí ikọ̀ Al Hilal tí wọ́n kó káàkiri, tí wọ́n rò pé ó lọ́wọ́n kó káàkiri èyí tó yẹ pé olùkọ́ni Marco Silva wọ́n fẹ́ gbé wọlé wá sínú ikọ̀ wọn ni. Olùkọ́ni Marco Silva ó ti ní láyé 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 kò jọ́, òun ò ní darapọ̀ mọ́ yín o. Ó ti reject o yẹn. Oníṣẹ́rí àdéhùn ọdún 2 tó kù ní ikọ̀ ọlọ́wọ́ Fulham yẹn, òun fẹ́ ọ̀nà ẹ̀ gidi gan ni o, òun sì nífẹ̀ẹ́ sí ikọ̀ kọ́lọ́ Fulham ni. Ó ti dá owó yẹn, wọ́n ti dá padà lánàá. Inú díje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé lánàá, Sweden olórí South Africa, wọ́n fẹ́ South Africa. Ilẹ̀ adúláwọ̀ àti ìborí rárá o. Nàìjíríà nìkan ló sì láǹfààní láti máa rí ọ̀mì. Orílẹ̀-èdè Netherlands ó na Portugal àmì 1-0 ni. Sẹ́wárí orílẹ̀-èdè Faransé ọwọ́n àti Jamaica, wọ́n gbà mí ayò òdòdó, wọ́n gbà sí wọn lára. Inú fẹsẹ̀ wọn sí ọlọ́rẹ̀ sọ̀rẹ́ lóru mọ́jú àárọ̀ tòní. Inú fẹsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀, ikọ̀ Real Madrid wọ́n fi ìyà jẹ èèyàn ikọ̀ eré bọ́ọ̀lù AC Milan, àmì ayò 3-2 lọ́wọ́ fi ìyà jẹ orílẹ̀-èdè lọ́wọ́ fi ikọ̀ bọ́ọ̀lù AC Milan. Inú díje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé láàárọ̀ tòní, Ìtàló àti Argentina, àmì òdòdó ló ń pàṣẹ wọn lára ni. Germany yóò máa kojú Morocco, ìyẹn ilẹ̀ adúláwọ̀ ẹlẹ́ẹ̀kan tó kù tó yẹ pé àwọn ọlọ́gba ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn Women Africa Cup of Nations, wọ́n máa kojú Germany ní dédé aago 9:30 ni. Ṣé wàá rí orílẹ̀-èdè Brazil, mata mata, what is the matter, òun àti Panama wọ́n máa kojú ara wọn ní dédé aago 12 ní máa láǹfààní láti máa kojú ara wọn. Yáyà òde níbí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú fẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀, ikọ̀ bábọ̀lù Greuther Fürth a máa kojú ikọ̀ bábọ̀lù Liverpool, dédé aago 12 ló máa kojú ara wọn ní. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti gbé pàápàá, mo láǹfààní láti máa gbéra pa. Ó dín ní ikọ̀ Everton, Arnaut Danjuma ó ti darapọ̀ mọ́ ikọ̀ Everton pẹ̀lú àdéhùn aláyọ̀ láti ikọ̀ bọ́ọ̀lù Villarreal ni àwọn ní sáà tó lọ. Arnaut Danjuma inú ikọ̀ Tottenham Hotspur ó ti lo àdéhùn aláyàlò, tó sì jẹ́ pé lákòókò tẹ́wọ́ Ikọ̀ Everton wọ́n ti gbé wọlé láti inú ikọ̀ bọ́ọ̀lù Villarreal. Àdéhùn aláyàlò aṣọ ọ̀gá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹwàá òun ni Arnaut Danjuma yìí máa wọ̀ inú ikọ̀ Everton. Ó dín inú ikọ̀ bọ́ọ̀lù Crystal Palace lánàá. Ìyanu padà ṣẹlẹ̀. Ikọ̀ Chelsea wọ́n kó £39 million, wọ́n kó lọ fún ikọ̀ Crystal Palace lórí ìtàní Michael Olise. Michael Olise, ìyẹn agbọ́wájú, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Crystal Palace yẹn ni, tó sì jẹ́ pé release clause Michael Olise, £35 million ní release clause Michael Olise. Àmọ́ ikọ̀ Chelsea wọ́n kó £39 million, wọ́n kó lọ fún ìyẹn Michael Olise lánàá. Àwọn àti ikọ̀ Man City ló wà lórí ọmọ yìí, tó sì jẹ́ pé olùkọ́ni Mauricio Pochettino ó nífẹ̀ẹ́ sí wọn ní kódà ó ti pe ọmọ yìí lórí aago. Wọ́n ti gbà sí wọn lẹ́nu pé Michael Olise ó náà máa darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Má jàgbọ́, 2006 òun ni Michael Olise kó ní ikọ̀ Chelsea, ó darapọ̀ mọ́ ikọ̀ Man City. Láti inú ikọ̀ Man City, ó darapọ̀ mọ́ ikọ̀ Reading. Láti inú ikọ̀ Reading, ó darapọ̀ mọ́ ikọ̀ Crystal Palace. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Michael Olise ó lọ́mọ láti máa mi góò méjì sáwọn, ìyẹn fún ikọ̀ Crystal Palace. Ó sì ṣe ìrànwọ́ 11, 11 assists. Wọ́n ní àmọ́ kọ́kọ́rọ́ kan ṣe ṣe kó bojú ìyẹn jájẹ́, nítorí pé ní sáà tó lọ òun ni Michael Olise ló ní ìfarapa nígbà tí ikọ̀ Crystal Palace ọ̀nà ikọ̀ bọ́ọ̀lù ipa tí ikọ̀ Crystal Palace eléyìí tí wọ́n kópa èyí nù díje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì tí wọ́n fi ṣàǹfààní láti fà Michael Olise lẹ̀, ìyẹn fún ikọ̀ àgbọ̀ ikọ̀ ọmọ jẹ̀wẹ́wẹ́wẹ́ lórílẹ̀‐èdè Faransé ni èyí nù díje European Championship. Ó ní ìfarapa nígbà tí ikọ̀ orílẹ̀-èdè France tí wọ́n kojú orílẹ̀-èdè Norway ló ti ní ìfarapa yẹn, ìyẹn hamstring injury grade 3 ni. Wọ́n ní ikọ̀ Chelsea wá ń wò pé tó bá ṣe medical yẹn fún wọn wò pé ní tó ṣe Michael Olise kò ní pọ̀ jù. Wọ́n ní ikọ̀ Chelsea àti Michael Olise ọ̀nà ti gbà. Wọ́n ní Michael Olise fúnra rẹ̀ gan sọ pé ikọ̀ Chelsea ló wù òun o, ó ní ikọ̀ mìíràn kò wò òun. Ládọ̀ ikọ̀ Chelsea náà wọ́n ẹ̀ bójú ikọ̀ bọ́ọ̀lù Arsenal jẹ́. Muhammadu Kudus, ikọ̀ Chelsea náà ti fẹ́ kówó lọ fún Muhammadu Kudus. Wọ́n ní sẹ́ni 40 million pàṣẹ kólé Muhammadu Kudus lórí yẹn, ìyẹn ikọ̀ Amsterdam. Wọ́n ní àwọn máa sọ Muhammadu Kudus àfẹ́gbé wọlé àbẹ́jọ́jú ikọ̀ bọ́ọ̀lù Arsenal ní sáà tó ń bọ̀. Ẹ̀kú ẹgbẹ́ dáná, Chelsea ti dé ní sáà tó ń bọ̀. Ikọ̀ Chelsea àti ikọ̀ Montpellier wọ́n ti gbà láti gbé agbábọ́ọ̀lù wọlé, ìyẹn àtàmọ́tàtẹ̀ fún ikọ̀ Montpellier, ìyẹn Ẹ̀yẹn wáyé ẹ̀yẹn wáyé. Ikọ̀ Chelsea àti ikọ̀ Montpellier wọ́n ti bára wọn sọ̀rọ̀. Wọ́n ní ti ẹ̀yìn wáyé bá gbórí wọlé wá sínú ikọ̀ Chelsea lọ́gán bá ní Chelsea ó lè lọ sí London ní lọ sínú ikọ̀ Strasbourg tó yẹ pé ikọ̀ Chelsea náà lọ́la láti máa ní ìyẹn lórílẹ̀‐èdè Faransé. Tottenham Hotspur, lẹ́yìn rẹ̀ ẹ̀ máa ta Harry Kane náà ní ẹ̀ ní choice. Ikọ̀ Tottenham Hotspur, ẹ̀ tó ní ikọ̀ Tottenham Hotspur lánàá, ìyẹn Joe Lewis, ó ti sọ̀rọ̀, ó ti bá èyàn alága fún ikọ̀ Tottenham Hotspur, ìyẹn Daniel Levy, ó ti bá sọ̀rọ̀ o. Oníṣòrí Harry Kane yẹn tí wàá tó bọ̀ wá déhùn tuntun pẹ̀lú ikọ̀ Tottenham Hotspur, ó ní àfikẹ́ ẹ̀ ta o. Ó ní 400,000 per week táwọn gbélé Harry Kane lọ́wọ́ yẹn, tí bá tó bọ̀ wá àdéhùn yẹn, ó ní àfikẹ́ ẹ̀ta àní láǹfààní láti máa fi Harry Kane lẹ̀ ní àdéhùn ọlọ́fẹ̀ẹ́ dé èyí ní sáà tó mọ̀. Ó túmọ̀ sí pé ó ṣe kí gọ́bọ̀lọ̀ Bayern Munich kí wọ́n gbé Harry Kane wọlé. Ní ẹ̀yà àjẹta òun lọ rí àwọn Harry Kane ìyẹn lólùlẹ̀ Germany pípé ń wá ilé káàkiri. Kódà olólùfẹ́ ikọ̀ bọ́ọ̀lù Tottenham Hotspur kan àti ikọ̀ Bayern Munich, ọba mọ́ jẹ́sí ikọ̀ Bayern Munich, wọ́n kọ Harry Kane sí lẹ́yìn nọ́mbà 9. Ó bá bí olùkọ́ni Ange Postecoglou ó bínú, bàbá fajúro. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìwò tí máa fẹ́ ká dé tẹ́lẹ̀ láyọ̀ tòní inú ikọ̀ Man U, wọ́n ní sẹ́ni ikọ̀ Man U ní Rasmus Højlund yẹn ìgbìtẹnumọ́gi ogun lọ́hùn ó fi ṣe. Wọ́n ní sẹ́rí ọ̀rọ̀ adékè ní òkan láwàkó táwa yìí o, ọ̀run Rasmus Højlund ló kàn wọ́n. Ikọ̀ Man U wọ́n ti kà personal terms lórí èèyàn Rasmus Højlund láti gbé wọlé wá sínú ikọ̀ Man U. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Olùkọ́ni Luis Enrique ó ní àfikún àwọn tàgábọ̀dọ̀ kan ní ikọ̀ PSG láti gbé ẹlòmíràn wọlé. A máa láwọn láti máa padà lọ́la lágbọ́ Ọlọ́run lórí ètò yìí, ètò wa ẹgbá sáwọn ní ìkànnì Aliyamoye TV and Radio. Ṣọwọlé máṣọdọ̀ kọ̀tìmí SMD Sport káyọ̀ aláyọ̀ kápàdé láyọ̀ ká má di olódì lẹ́yìn ara wa. Ó dàbọ̀.